Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
There are some videos that you will see helicopter dropping arms in some pickup van. Where is that helicopter coming from? Who owns those vans? So, Mr. President, Nigeria is at war and international conspiracy is involved. So we should all understand that, and we should not trivialize this matter. Because at 2024, the security report before us shows that we have the lowest number of kidnapping and insecurity in Nigeria. 2024. And by November 2025, everywhere is agog with kidnappings and banditries and everywhere. So, Mr. President, I'm calling on my colleague. Please, let's keep an open mind on this matter. Let's speak to the truth of this matter. Let's address this issue as a Nigerian. It's the collective responsibility of everybody for this country to be well secured.
Nílé lóko lẹ́yìn odi, mo kí yín lórúkọ bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tí a wà yìí. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Lónìí lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ súnmọ́ bí ìpolongo yìí ti ń lọ lọ́tùn, ó tún ń lọ lọ́sì wípé àǹfààní rèé fún oníkálukú láti pín gàárì rẹ̀. Àǹfààní rèé fún àwa ọmọ Yorùbá láti máa mójútó gbogbo àwọn ohun tó yẹ ká mójútó láti ìsìn lọ. Nítorí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, kò tí ì sẹ́ni tó mọ ibi tó máa já sí. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan sọ ọ́ di mímọ̀ wípé àwọn mọ ibi tó máa já sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ ibi tó máa já sí. Kí la wá ti ń ṣe ní ìpalẹ̀mọ́ fún gbogbo àwọn nǹkan tí ó ń dàbí àrokò fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire tó yẹ ká ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí fún àǹfààní ara wa? Ẹ má gbàgbé pé àwọn Fúlàní ó ní bí wọ́n ṣe máa ń ṣe é tó máa ń di wípé wọ́n á fẹ́ jẹ́ kí èròǹgbà tiwọn kó ṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé àwa ọmọ kóòtù òjíire, àwa náà a kò gbọ́dọ̀ jókòó ká káwọ́ gbéra lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn tí ẹ̀yà Ìgbò wọ́n ń bára wọn fà á, wọ́n ní àwọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́ látàrí wípé wọ́n ti mú ẹni tí ń ṣe Nnamdi Kanu, wọ́n ti mú sí ọ̀dọ̀. Àwa Yorùbá, Ọlọ́run tó kó Olóyè Sunday Ìgbòho yọ ní ìgbà náà, láti ìgbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí ti ṣẹlẹ̀, kí làwa náà ń gbà lérò? Bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe gbogbo ẹnu la fi máa sọ, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ń lọ lábẹ́lẹ̀ tèmi náà ò ní fi gbogbo ẹnu sọ. Bàbá wa Bánjí Akíntóyè, kẹ́ pẹ́ fún wa, nítorí bàbá yìí níbikíbi tí wọ́n wà lásìkò yìí, wọ́n sì ní ìfẹ́ Yorùbá lọ́kàn, wọ́n sì ní lọ́kàn pé òmìnira yìí ojú àwọn ló máa ṣe, bẹ́ẹ̀ náà ló sì máa rí lágbọ́rọ̀ lọ́hùn. Ẹ má gbàgbé ibi tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ìkọlù àwọn Fúlàní sí àwọn ará ìlú, àwọn agbésùmọ̀mí sí àwọn èèyàn bíi Kìrìsìtẹ́nì. Àtìgbà tọ́rọ̀ yìí ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń di gbọmọgbọmọ, àwọn ọmọ Yorùbá kan ti rí ibi tí ọ̀rọ̀ náà ti wọ́ wá. Wọ́n fi ohùn léde ní ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní ohun tó bá ti dé bá ojú àbí ohun tó bá ti dé bá orí, ó ti dé bá gbogbo ara nìyẹn. Àwọn ohun tó yẹ ká ti mú gbọ́ tipẹ́tipẹ́, ìgbà tó wá di wípé ó fẹ́ di egungun gbígbẹ tó ṣe ká mọ́ la ṣẹ̀ṣẹ̀ wá ń rí wọn gbéyẹ̀wò lásìkò yìí.
Èmi máa ń sọ wípé gbogbo ọjọ́, gbogbo ìgbà ló yẹ ká máa fi dúpẹ́ lọ́wọ́ ààrẹ Donald Trump, nítorí ó mú ọ̀rọ̀ wa, ó mú bọ ẹnu. Àtìgbà tó dẹ̀ ti mú ọ̀rọ̀ wa bọ ẹnu báyìí ní àwọn àtúnṣe kan tí ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà tí mo dẹ̀ mọ̀ pé ó máa kan wá nílẹ̀ káàárọ̀ oòjíire ní dáadáa ní o. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, ẹ rí pé àwọn àtúnṣe kan tí ó ti ń wáyé, wọ́n ti ń fi àwọn ọmọ Yorùbá sí ipò kan, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Ó ní fọ́nrán kan tí mo fẹ́ fi hàn yín. Ó ti pẹ́ ta ti ń pariwo rẹ̀ wípé ó lọ́wọ́ àwọn ará ilẹ̀ òkèèrè kan nínú. Àwọn wo ni wọ́n ń já oúnjẹ, ohun èlò fún àwọn agbésùmọ̀mí nínú igbó wọ̀nyí? Àwọn ará ìlú pariwo pariwo títí. Àwọn ará ìpínlẹ̀ Kwara ní ìgbà náà tí wọ́n sọ pé àwọn kò máa rí àwọn ọkọ̀ iléeṣẹ́ kan tí wọ́n máa wọlé nítorí ohun àlùmọ́nì tó wà ní agbègbè náà. Wọ́n pariwo pariwo pariwo. Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé? Ó wá di àsìkò yìí tí nǹkan Ọlọ́run tí nǹkan ti bàjẹ́, tó ọ̀pọ̀ ẹ̀mí ti lọ, la ṣẹ̀ṣẹ̀ wá ń gbé ìgbésẹ̀. Ó bà ní kò tí ì bàjẹ́. Ìgbésẹ̀ yẹn, ibo ló dé dúró lásìkò yìí? Aṣòfin kan sọ̀rọ̀ kan nìkan bí ọjọ́ mélòó kan sígbà tá a wà yìí, tó bu omi rin gbogbo nǹkan tí a ti ń rí tipẹ́tipẹ́ gẹ́gẹ́ bí àròkò, ṣùgbọ́n àkọ́ bí ara sí. Mo lè sọ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà wípé pẹ̀lú bí wọ́n ṣe mú ọ̀rọ̀ ètò ààbò àti àwọn ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lásìkò yìí, bí wọ́n ṣe mú lásìkò yìí, ó yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. Síbẹ̀síbẹ̀, àwọn agbésùmọ̀mí wọ̀nyí, àwọn Fúlàní wọ̀nyí, wọn kò dáwọ́ dúró. Gumi rìn, ó yan fanda bó ṣe wù ú. Àwọn èèyàn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí nínú igbó, tí wọ́n ń ṣe agbódegbà, gbogbo irinṣẹ́ tí wọ́n ń ṣe fún, tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ rẹ̀ fún wọn, àwọn arábìyìn náà wà níbẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká sókun ṣòkòtò wálé, ẹ jẹ́ ká rí dáadáa gbogbo àwọn nǹkan tó wà nínú kinní yìí. Aṣòfin kan, Ọlámilékan Adéọlá Yáyì, ó sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé tá a bá lè mójútó gbogbo àwọn nǹkan wọ̀nyí gangan, gbogbo ìtókù ìrọ̀rùn ló máa bá dé. Ká wá tún ṣe àmúlò àwọn ọ̀rọ̀ tí àwọn aṣòfin yìí ti ń sọ káàkiri. Mo ṣẹ̀ṣẹ̀ rí wípé àwọn aṣòfin kan wà, bóyá wọ́n dẹ̀ ti ń gbọ́ fìrìfìrí, bóyá dẹ̀ ti ń kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n ṣe ń ké tantan, ni wọ́n pariwo lásìkò yìí. Aṣòfin Ọlámilékan Yáyì, gbogbo èèyàn mọ̀ wípé ó máa ń sọ tiẹ̀, ó lè jẹ́ kí wọ́n mọ̀ láàárín ara wọn pé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ààrẹ nìkan o, ojúṣe gbogbo wa ní. Inú mi dùn láìpẹ́ wípé àwọn Àgbẹ̀kọ̀yà tó pa àwọn náà ti ṣetán láti ràn wá lọ́wọ́ nílẹ̀ káàárọ̀ oòjíire lórí ọ̀rọ̀ àwọn Fúlàní àti àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n fẹ́ máa di alágbára òjijì. Àwọn nǹkan wọ̀nyí ni a fẹ́. Àwọn gómìnà ilẹ̀ káàárọ̀ oòjíire, bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ṣé kìí ṣe ọ̀rọ̀ ọdún 2027 ètò ìdìbò lẹ́hún dání? Kìí ṣe ohun tá a nílò lásìkò yìí nìyẹn. Ìbà Gani Adams, àwọn ẹgbẹ́ ní OPC, àwọn èèyàn tí ẹ kó sẹ́yìn gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́, kí ni àwọn ìgbésẹ̀ tá à ń gbé lásìkò yìí? Ẹ má jẹ́ ká dúró de àwọn èèyàn kankan fún yín láṣẹ. Olóyè Sunday Igboho ti pariwo gbogbo ọ̀rọ̀ tó sọ ní ìgbà náà, òun náà wá padà yọrí lásìkò yìí. Kánà ti gbégi dínà gbogbo Olóyè Sunday Igboho tí àwa ọmọ Yorùbá kan tí a ò dìtẹ̀ rẹ̀, tí a ò gbógun tì í, nítorí kíni? Òun rèé. Ẹ jẹ́ kọ́kọ́ mú yín lọ sọ́dọ̀ aṣòfin Ọlámilékan Yáyì, ọ̀rọ̀ tó sọ tó wá jẹ́ kí gbogbo ẹ̀ fẹ́jú kẹ́kẹ́, tó fi di wípé báyìí ni wọ́n gbọ́dọ̀ jẹ̀ sí, báyìí lọ́ gbọ́dọ̀ jẹ̀ sí. Ẹ jẹ́ ká gbọ́.
Let me join my other colleague in also thanking you for allowing the Senate to bring this particular issue to fore. But Mr. President, let me quickly correct one or two impressions. Number one, at no point have you teleguide any senator from saying anything he or she wants to say on the floor of the Senate. I have not witnessed one.
I've not seen one and I've not heard of one. So that needs to be clear. At no point have you teleguided any senator from saying anything on this issue. Number two, at no point has any senator, either from either side of the aisle, have been on any side on this particular motion that is currently before us. We are on the same page. We all believe that the security of this nation is sacrosanct, and every one of us are concerned concerning the current situation of security as far as the country is concerned. Mr. President, on this note, let me commend the president, President Bola Ahmed Tinubu, for at least ensuring the release of the 38 Eruku community in Kwara State and the students of Kebbi State that have been released. I want to commend the president, and I believe that he's doing everything within the ambit of the law to ensure our country, Nigeria, is secure. Mr. President, I want us to know in this Senate that Nigeria is at war. Nigeria is at war because these terrorists, the Islamabad, the Boko Haram, and all others are not known to our system. They are not known to our system. They are not Nigerians. They are not Nigerians. They are coming into this country to disrupt the peace of our country. They are not from Nigerians. So if we have external aggression coming in to fight us, that means we are at war. And I want my colleagues to understand that. And again, we can finger international conspiracy in all of this. Because there are some videos that you will see helicopter dropping arms in some pickup van. Where is that helicopter coming from? Who owns those vans? So, Mr. President, Nigeria is at war and international conspiracy is involved. So we should all understand that. And we should not trivialize this matter. Because at 2024, the security report before us shows that we have the lowest number of kidnapping and insecurity in Nigeria. 2024. And by November 2025, everywhere is agog with kidnappings and banditries and everywhere. So, Mr. President, I'm calling on my colleague. Please, let's keep an open mind on this matter. Let's speak to the truth of this matter. Let's address this issue as a Nigerian. It's the collective responsibility of everybody for this country to be well secured. And I mean it and I say it so that nobody should come and say that anybody on this side of the aisle is speaking in favor of anything. We are concerned. The president canceled two international engagements, all because he wants this country to be secured. And he's doing it round the clock. And also, sir, I commend the men and women of the Nigerian military because they are father and mother of a particular family. They are father and mother to some children. So if they are on the war front, defending this nation, the integrity and the sovereignty of this country, I think they need to be commended. I commend them. And for the investigation which we are carrying out on the issue of Kebbi, since Sunday morning, these terrorists notify that they are coming to that school. So deploying military, leaving by 1 o'clock, it should be an holistic investigation. There is something going on on social media now. They are even announcing the next town, villages they are coming to. We should not just put it by the side. So, Mr. President, distinguished colleague, I believe this Senate, we have taken the bull by the horn. The only thing is that we should expedite action on the security summit we are putting together. We should expedite action on it. We should move fast. Because if we have any position paper, if we have any document to put together to give to the executive, the action must start now, and we must do it as soon as possible. I so submit.
Gbọ́ ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó jẹ́ wípé tá a bá mú lókùnkúndùn, A máa rí ọ̀nà àbáyọ sóhun tó wà nílẹ̀ yìí. Àwọn ọmọ Yorùbá, lótìtọ́ là ń pè fún ká dá dúró, lótìtọ́ la fẹ́ dá wà, ṣùgbọ́n àwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ máa ṣe kí ni, a gbọ́dọ̀ máa yanjú láti ìsinmi lọ. A gbọ́dọ̀ máa bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, àwọn ibo ni wọ́n ń torí bọ̀, àwọn kan wo ló yẹ káwa náà ṣe gẹ́gẹ́ bí àǹfààní fúnra wa nílẹ̀ kùtù òjìrè. Àwọn kan tó yẹ ká máa mú gbọ́ rèé. Bá a ṣe ń lọ lójú ọ̀nà yìí, bí gbogbo ètò ṣe ń tò lábẹ́lẹ̀, tí à ń pariwo, tí à ń fi ránṣẹ́ sí àwọn èèyàn tọ́rọ̀ kàn, àwọn ìgbésẹ̀ tó yẹ káwa náà gbé bẹ̀rẹ̀ sí jẹ́ ká jọ gbé. A ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ nítorí pé ọ̀rọ̀ yẹn ó ti ń ṣojú mímu, ẹ̀kọ́ ti ń ṣojú mímu. Lórí ọ̀rọ̀ dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí yìí, níbo lọ̀rọ̀ dé dúró? Gumi tó ń jíròrò pẹ̀lú wọn, ibo ló wà? Lánàá ni bàbá gbàgede ìmọ̀ ṣe ètò wípé Gumi ọmọ rẹ̀ kẹ́kọ̀ọ́ gboyè, ṣé tó bá wọbẹ̀ ṣé kìí ṣe wípé a tún máa ṣe alamí? Àwọn kan wọ̀nyí ló yẹ káwa ọmọ Yorùbá náà, torí àwọn èèyàn bíi Gumi wọ́n wà nílẹ̀ kùtù òjìrì tó jẹ́ pé ó yẹ káwa náà tètè máa fà wọ́n jáde. Àwọn kan dá inú rẹ̀ sí bá ṣe máa rí wọn mú, àwọn Fúlàní tí wọ́n ti wà láàárín wa tí a ti ń ròpọ̀ mọ́ wọn, àsìkò rèé láti ṣe kíni, láti bẹ̀rẹ̀ sí ní pínyà pẹ̀lú wọn. Àwọn ọmọ Yorùbá, àwọn Fúlàní tí wọ́n fojú jọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ojú jọ Fúlàní, ẹ jẹ́ ká mọ̀ wọ́n délédélé kí wọ́n má bàa jẹ́ ìpalára fún wa lọ́jọ́ iwájú. Lórí ọ̀rọ̀ ìdúnàdúrà yẹn, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, awuyewuye sì ń gbọ́, awuyewuye sì ń lọ wípé wọ́n sì ń dúnàdúrà kí lẹ́jọ́ wa tó fẹ́ ṣe lè dá. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n gbà á lẹ̀, wọ́n ní wọn kò bá wọn jíròrò, wọn kò bá wọn ṣe kankan láti rí i pé wọ́n yọ̀ǹda wọn, bó tilẹ̀ jẹ́ pé gbogbo wọn kọ́ ni wọ́n yọ̀ǹda. Síbẹ̀síbẹ̀ àwọn nǹkan kan sì ń lọ lábẹ́lẹ̀ tí ò yẹ ká máa gbọ́ sétí. Àwọn agbésùmọ̀mí náà ń jáde, wọ́n ń sọ tiwọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká máa pẹ̀kẹ́lù lójoojúmọ́. Àwọn kókó wà tí wọn ò fẹ́ jẹ́ kó hàn sí wa. Àwọn kókó wà tó jẹ́ wípé wọ́n fẹ́ máa gbé pamọ́, ṣùgbọ́n rárá o, a ò gbọ́dọ̀ gbà fún wọn. Ibi tí ọ̀rọ̀ ìdúnàdúrà yìí, ibi tó ń lọ yìí, a ní láti ti ọwọ́ rẹ̀ bọlẹ̀ pátápátá ni, tí a ò gbọ́dọ̀ fún ẹnikẹ́ni wọn láàyè láti ṣerú rẹ̀. Ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, mo ní ọ̀rọ̀ àmọ̀ràn kan tí mo fẹ́ fi tó yín létí.
Kínní yìí ò dáa, ẹ má ṣe é mọ́ o. Ìjọba Tinubu fúnra wọn gbọ́dọ̀ ti rí i dáadáa báyìí pé àṣìṣe ńlá làwọn ṣe láti sọ jáde sétí ayé gbogbo pé àwọn ní àjọsọ, àjọṣepọ̀ àti àdéhùn pẹ̀lú àwọn afẹ̀míṣòfò kí àwọn tó rí àwọn ọmọléèwé tí wọ́n jí kó ní ìpínlẹ̀ Kebbi gbà padà. Lóòótọ́ ni wọ́n padà sọ pé àwọn kò sanwó fún àwọn afẹ̀míṣòfò yìí. Àwọn náà ti gbọ́dọ̀ mọ̀ pé kò sí ẹ̀dá Ọlọ́run kan ní Nàìjíríà yìí tó gbà wọ́n gbọ́. Kódà àwọn tí wọ́n jọ ń ṣèjọba pàápàá kò gbà wọ́n gbọ́ rárá. Ìdí ni pé nígbà tí fúnra wọn ti lè fẹnu ara wọn sọ pé àwọn jọ jókòó àjọsọ, àwọn jọ dúnàádúrà, kò tún sí ohun tí aráàlú ń fẹ́ gbọ́ jù bẹ́ẹ̀ lọ láti mọ̀ pé apá àwọn sọ́jà wa àtijọba wa kò ká àwọn afẹ̀míṣòfò yìí. Kàkà bẹ́ẹ̀, wọ́n ń bẹ̀ wọ́n ni. Àwọn ọ̀gá sọ́jà kan ti wà, àwọn èèyàn ìjọba kan náà ti sọ pé àwọn mọ ibi táwọn afẹ̀míṣòfò wà, àmọ́ àwọn ò lè lọ síbẹ̀ láti yìnbọn kọlù wọ́n ni. Bẹ́ẹ̀ làwọn ò lè sọ bọ́ǹbù lù wọ́n láti òkè torí inú aginjù ni wọ́n wà. Àwọn àlàyé wọ̀nyí kò bá etí mu o, kódà ó ń rùn létí. Bíjọba Nàìjíríà bá mọ ibi tí àwọn afẹ̀míṣòfò wà, tó bá jẹ́ kàkà kí wọ́n mú wọn, wọ́n ń bá wọn ṣèpàdé ni. Wọ́n ti gbé gbogbo ọmọ Nàìjíríà lé afẹ̀míṣòfò lọ́wọ́ nìyẹn. Èyí tó túmọ̀ sí pé kódà kí wọ́n máa kó àwọn èèyàn lọ lójú àwọn agbófinró tiwa, wọn yóò máa wò wọ́n níran ni.
Tàbí ta ló mọ irú àdéhùn tó wà láàrin ìjọba Nàìjíríà àti àwọn afẹ̀míṣòfò yìí tí wọ́n fi láyà tó bẹ́ẹ̀ láti máa bá ìjọba ṣèpàdé tí wọn kò sá fún wọn nígbà tí wọ́n mọ̀ pé apá ìjọba kan kò ká àwọn? Gẹ́gẹ́ bí aṣòfin Maidoki ti ṣe sọ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lọ́sẹ̀ tó kọjá, ó yẹ kíjọba Tinubu mọ èyí tó bá fẹ́ ṣe. Tó bá jẹ́ wọ́n ń fẹ́ máa sanwó fáwọn afẹ̀míṣòfò ni, kí wọ́n mọ̀, kí wọ́n sì sọ fún gbogbo aráàlú gbọ́. Tó bá sì jẹ́ pé wọ́n fẹ́ bá wọn jagun ni, kí wọ́n mọ̀, kí wọ́n sì sọ fáwọn èèyàn gbogbo. Ṣùgbọ́n ohun tó ti hàn gbangba báyìí, tó sì hàn síjọba Tinubu yìí náà ni pé fífún àwọn afẹ̀míṣòfò lówó, bíbá wọn ṣàdéhùn, jíjókòó pẹ̀lú wọn kò lóore kan tí yóò ṣe fún Nàìjíríà o, torí kò ní jẹ́ kí ìfẹ̀míṣòfò yìí parí, yóò túbọ̀ máa gbilẹ̀ sí ni. Eléyìí yẹ kó yé ìjọba Tinubu dáadáa. Ṣebí ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n ní àwọn jọ ṣe dúnàádúrà pẹ̀lú àwọn afẹ̀míṣòfò, tí wọ́n sì fi àwọn ọmọléèwé tí wọ́n jí sílẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba ilẹ̀ Kwara tìjọba àpapọ̀ náà tún jọ ṣe dúnàádúrà, tí wọ́n sì fi àwọn tí wọ́n jí ní Eruku sílẹ̀. Àmọ́ ṣe bí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni àwọn ajínigbé àti jàǹdùkú yìí ti tún ya kún ìgboro lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kódà ní Eruku, wọ́n ti tún jí àwọn èèyàn gbé níbẹ̀. Ní Bọ̀rọ̀nú, wọ́n ti tún jí àwọn èèyàn gbé níbẹ̀. Wọ́n sì lọ sí ìlú Bàyàgàn níbi tí wọ́n ti jí odidi ọba ìlú náà, Òjìbàrà Bàyàgàn, Ọba Kamilu Salami gbé lọ. Kì í ṣe pé wọ́n gbé ọba náà nìkan, àwọn tí wọ́n jí gbé béèrè fún mílíọ̀nù náírà lọ́nà 150, ₦150 million. Mélòó lèèyàn tiẹ̀ fẹ́ kà? Ní Èjìbà ní Kogi, àwọn afẹ̀míṣòfò yìí ya wọ ṣọ́ọ̀ṣì Kérúbù tó wà níbẹ̀ láàárọ̀ ọjọ́ Àìkú Sunday náà yìí. Wọ́n jí pásítọ̀, wọ́n jí ìyàwó ẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọ̀jọ́ wọn tí wọ́n jọ ń jọ́sìn, wọ́n sì kó wọn wọnú igbó lọ. Wọn ò tí ì rí wọn o. Lọ́sẹ̀ yìí nìkan náà o, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ó lé ní 30 èèyàn tí wọ́n jí kó lọ ní abúlé Tàchó ní Wúrúnò ní ìpínlẹ̀ Sokoto. Ìgbéyàwó ni wọ́n ń ṣe o, ńlá àwọn ẹrú ikú yìí bá débẹ̀, wọ́n kọ́ jí ìyàwó àti ọkọ ẹ̀ gbé àti àwọn ọ̀rẹ́ wọn pẹ̀lú àwọn tí wọ́n wá bá wọn ṣe ayẹyẹ ìgbéyàwó pẹ̀lú àwọn bàbá àti ìyá ìyàwó fúnra wọn. Wọ́n gbá gbogbo wọn lọ fẹ́ẹ́fẹ́ ni. Nígbà tí wọ́n ti dé, tí wọ́n ti da ìbọn bolẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n wà níbi ayẹyẹ náà ni wọ́n kó lọ. Ọkùnrin kan tó fẹ́ ṣe àyà gbangba tó bọ́ síwájú nítorí pé wọ́n ń gbéyàwó ẹ̀ lọ, kíá ni wọ́n ti yìnbọn fún un. Ní Àbújá fúnra ẹ̀, àwọn tí wọ́n ń ṣèdárò ẹni wọn tó kú tí wọ́n ń palẹ̀ ìsìnkú mọ́, méje nínú wọn ni wọ́n jí gbé ní Gídáǹbì Jimmy lágbègbè Buhari. Ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti jí àwọn àgbẹ̀ 24 tí wọ́n ń ṣiṣẹ́ lóko wọn ní abúlé Pàláìtà lágbègbè Ṣìrórò. Àwọn aláboyún wà nínú àwọn tí wọ́n jí gbé lọ yìí o. Bẹ́ẹ̀ títí bí a ṣe ń wí yìí, àwọn 303 ọmọléèwé St Mary Catholic School tí wọ́n gbé lọ, wọn ò tí ì rí wọn gbà jáde o. Ní àkàtúnkà, àwọn tí wọ́n jí gbé lẹ́yìn tí àwọn ìjọba Tinubu bẹ̀rẹ̀ ìfikùnlukùn pẹ̀lú àwọn ajínigbé yìí àti àwọn afẹ̀míṣòfò, wọ́n ti súnmọ́ 500, 500 àwọn èèyàn. Ó sì dájú pé pẹ̀lú ètò tó jọ pé ìjọba bẹ̀rẹ̀ yìí, nítorí owó táwọn ẹni bíi yóò rí gbà ni wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé bẹ́ẹ̀, kíjọba lè pè wọ́n kó sì máa fún wọn lówó ni. Àbúrú tó wà nídìí ọ̀rọ̀ yìí àti ètò táwọn Tinubu làwọn ń ṣe nìyẹn. Àwọn èèyàn náà kò gbọ́ èdè kankan ju kí wọ́n pààyàn káwọn èèyàn sì pa àwọn náà lọ. Bí ẹnìkan bá ń sọ pé àwọn yóò kówó fún wọn, àwọn yóò bá wọn ṣèpàdé, àwọn yóò dá wọn jókòó sídìí àjọsọ, tọ̀hún ń fàkókò ara ẹ̀ ṣòfò ní o. Bẹ́ẹ̀ ló sì ń fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wéwu, torí àwọn èèyàn náà kò ní yéé ṣiṣẹ́ ibi tí wọ́n ń ṣe yìí. Tàbí ìjọba Nàìjíríà ti ṣetán ni, wọ́n ti ṣetán tó fẹ́ fún àwọn afẹ̀míṣòfò yìí nínú igbó tí wọn yóò sọ di ìlú tí wọn yóò máa gbé ni. Àbí ṣé ìjọba Nàìjíríà fẹ́ ya ìlú kan sọ́tọ̀ fáwọn afẹ̀míṣòfò ni? Àbí wọ́n ń tan ara wọn jẹ pé àwọn èèyàn náà yóò finú fídọ̀ kúrò níbi tí wọ́n wà yẹn tó bá yá wọn fúnra wọn? Ó yẹ kí àwọn náà mọ̀ pé ìyẹn ò ní ṣeé ṣe. Àwọn Buhari ni wọ́n ti dá pálapàla yìí sílẹ̀ o, pẹ̀lú àwọn olóṣèlú ilẹ̀ Haúsá. Ní ayé Jonathan, àwọn òṣèlú ilẹ̀ Haúsá yìí ni wọ́n ń kó gìrìgìrì bá Jonathan, tí wọ́n ń sọ fún un pé ohun tí Yar'Adua ṣe fáwọn ará Niger Delta tó fáwọn agbébọn ibẹ̀ lówó àti iṣẹ́, nǹkan tí kò ṣe fáwọn Boko Haram náà nìyẹn. Gbogbo àwọn ọlọ́gbọ́n ni wọ́n kọ ètò táwọn aṣáájú Haúsá yìí ń sọ nígbà náà o, torí ọ̀rọ̀ àwọn ọmọ Niger Delta yàtọ̀ pátá sí tàwọn Boko Haram.
Niger Delta làwọn Nàìjíríà ti ń wa epo bẹntiróòlù tí wọ́n ń tà, ohun tó sì ń mú owó tó pọ̀ jù lọ fún Nàìjíríà wá nìyẹn. Àmọ́ ìjọba kò tọ́jú agbègbè náà, ìyà tó sì ń jẹ àwọn èèyàn ibẹ̀ kò ṣeé fẹnu sọ, nítorí wọn kò lè dáko. Kẹ́míkà tí wọ́n fi ń wa epo yìí ti bà gbogbo ilẹ̀ ibẹ̀ jẹ́. Iṣẹ́ ẹja pípa tí ìbá rọrùn fún wọn, kẹ́míkà àwọn elépo yìí ti pa gbogbo ẹja inú omi. Kí wàá làwọn fẹ́ máa jẹ? Ohun tó mú káwọn kan dìde bí ajìjàgbara ní Niger Delta rèé, tí wọ́n sì ń ba àwọn ọ̀pá epo jẹ́, tí wọ́n ní àfi kíjọba ṣe ẹ̀tọ́, bí bẹ́ẹ̀ kọ́ àwọn ò ní sinmi o, pé àfi kí wọ́n ṣe nǹkan fún wọn lágbègbè náà táwọn èèyàn ibẹ̀ yóò máa jẹ. Ohun tó dìjà nìyẹn. Nígbà tíjọba Umaru Yar'Adua, ẹni tó ṣe olórí Nàìjíríà lẹ́yìn Ọbásanjọ́, wá dé, tí wọ́n ń wá ojútùú sí ọ̀rọ̀ náà, wọ́n ní kí wọ́n fún àwọn ajìjàgbara náà ní ìdáríjì tí wọ́n ń pè ní amnesty, kí wọ́n sì sanwó fún wọn láti tún agbègbè náà ṣe, kí wọ́n sì wá iṣẹ́ tí wọn yóò máa ṣe fún wọn. Ohun tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá wá ń fi wé tàwọn ọmọ Boko Haram rèé o, tí àwọn bíi Ahmad Gumi sì ń sọ pé àwọn afẹ̀míṣòfò yìí náà ó ní nǹkan tó ń bí wọn nínú. Gumi ti ń sọ tipẹ́ pé kí ìjọba pè wọ́n, kó bá wọn sọ̀rọ̀. Tí wọ́n bá ti bá wọn sọ̀rọ̀, tí wọ́n sì fún wọn lówó àti nǹkan tí wọ́n bá béèrè, kò ní sí ìfẹ̀míṣòfò kankan mọ́ nílẹ̀ wa. Nígbà tí Jonathan fi ń ṣèjọba yẹn, ohun tí Muhammadu Buhari náà ń sọ nìyẹn o, ohun tí Nasiru El-Rufai náà ń sọ nìyẹn o, kódà Tinubu wa náà ń sọ bẹ́ẹ̀ pé kí ìjọba fún àwọn Boko Haram lóhun tí wọ́n bá ń fẹ́, kí wọ́n yé jí àwọn èèyàn gbé lọ. Ṣé èèyàn kò lè kọ́ ọlọ́mọ márùn-ún pé báwo ni yóò ṣe tọ́jú ìkẹfà tó ṣẹ̀ṣẹ̀ bí? Ohun tí Buhari ń sọ yẹn gan-an ló ṣe nígbà tó gbàjọba. Nígbàrà tí Buhari gbàjọba, ohun tí àwọn olórí ogun ìgbà náà pẹ̀lú ẹ̀ kọ́kọ́ ṣe ni pé wọ́n ní kí àwọn wá ọ̀nà bí àwọn yóò ṣe máa gba àwọn tí wọ́n bá ti sọ pé àwọn sọ̀rẹ́ńdà nínú àwọn ọmọ Boko Haram sílẹ̀, kí àwọn sì máa dáríjì wọ́n, kí àwọn sì máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ ní ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2016, Buhari àti àwọn ológun dá ẹ̀ka kan sílẹ̀ tí wọ́n ń pè ní Operation Safe Corridor. Gbogbo àwọn ọmọ apààyàn Boko Haram tí wọ́n bá ti lè jáde pé àwọn sọ̀rẹ́ńdà báyìí, níbẹ̀ ni wọ́n ń gbà wọ́n sílẹ̀, tí wọn yóò láwọn ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, tí wọn yóò sì ní àwọn ti wá iṣẹ́ fún wọn. Láàárín ọdún 2016 yẹn sí 2022, ó lé ní 5,000 àwọn ọmọ Boko Haram àti ISWAP tí àwọn ìjọba Buhari ní àwọn ti dá sílẹ̀, àwọn ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, àwọn sì ti gba ìwàkiwà sílẹ̀ lọ́wọ́ wọn, àwọn sì ti dá wọn padà sáwùjọ pé kí wọ́n máa gbé pẹ̀lú àwọn aráàlú. Àsìkò yìí làwọn kan bẹ̀rẹ̀ sí wá ọ̀nà wọ inú iṣẹ́ ológun Nàìjíríà nínú wọn. Àwọn tí wọ́n faramọ́ kinní náà níbẹ̀rẹ̀ ní Buhari fúnra ẹ̀, Bàbá Gana Zulum tí ń ṣe gómìnà Borno báyìí, Kashim Shettima tó ń ṣe igbákejì ààrẹ wa báyìí, àti Bello Matawalle tó ń ṣe mínísítà abẹ́lé fún ètò ààbò ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́. Àwọn yìí ní ohun tó dáa ní ìjọba ṣe. Àmọ́ àwọn aṣòfin bíi Aliu Dume bínú, ó lóun ò faramọ́ rárá. Ó ní èèyàn fi ìbọn àti bọ́ǹbù pààyàn rẹpẹtẹ, ó bẹ́ àwọn èèyàn lórí, ẹ wá ní ẹ ti dáríjì, ẹ wá kọ́ ọ níṣẹ́, ẹ̀ ń fún un lówó. Ohun tí ẹ̀ ń sọ fáwọn aráàlú ni pé ó sàn fún àwọn gan láti lọ darapọ̀ mọ́ Boko Haram. Bí ọ̀rọ̀ bá sì fẹ́ yíwọ́ fún wọn, kí wọ́n ní àwọn ti ronú pìwàdà nígbà tí wọ́n bá ti mọ̀ pé àlàáfíà làwọn yóò lọ láì ní jìyà kankan. Shehu Borno ìgbà náà pàápàá sọ̀rọ̀, Abubakar El-Kanem, ó ní irú ètò bẹ́ẹ̀ yẹn kò dáa, pé ìwà burúkú táwọn èèyàn náà hù ti pọ̀jù kí ìjọba dá wọn sílẹ̀ pé kí wọ́n máa lọ lọ́fẹ̀ẹ́ lófò lọ. Ó ní sí àwọn èèyàn tí wọ́n ti pa odidi ìlú run yìí náà ni wọn yóò dá padà sí àárín ìlú? Àwọn tí wọ́n pa ń kọ́? Àwọn ẹbí wọn ń kọ́? Bẹ́ẹ̀ ni kò sì pẹ́ kò jìnnà o tí àwọn tí wọ́n faramọ́ kínní náà fi bẹ̀rẹ̀ sí kábàámọ̀. Bello Matawalle tó dáríjì àwọn kan ní ìpínlẹ̀ Zamfara níbi tóun ti ń ṣe gómìnà ló kọ́kọ́ pariwo pé àwọn tí òun dáríjì ti sá lọ o. Bẹ́ẹ̀ ni Bàbá Gana Zulum ní àwọn afẹ̀míṣòfò yẹn tán àwọn ni, nítorí kinní náà kò ṣiṣẹ́ rárá. Àwọn tí wọ́n ní àwọn sọ̀rẹ́ńdà ti tún padà sínú igbó o. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbọ̀nà ẹ̀yìn wọ iṣẹ́ ológun ti wà níbẹ̀ tí wọ́n ń ṣe àmì fáwọn èèyàn wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn sọ́jà sì ní àwọn ti tírèènì wọ́n ti padà sínú igbó o. Ohun tó jẹ́ kí ohun gbogbo dàrú wá rèé. Látìgbà náà ni apá àwọn sọ́jà wa kò sì ti ká àwọn Boko Haram àti afẹ̀míṣòfò tó wá darapọ̀ mọ́ wọn yìí mọ́, nítorí gbogbo àṣírí àwọn sọ́jà wa pátá ni wọ́n ti mọ̀. Ohun tí wọ́n sì ṣe ń rí àwọn sọ́jà wa pa rèé, tí wọ́n sì di afẹ̀míṣòfò tí apá kò ká mọ́. Ní.
Nítorí ẹ̀ làwọn Tinubu kò ṣe tún gbọ́dọ̀ dábàá irú eléyìí rárá o, pé kí wọ́n máa sanwó fáfẹ̀míṣòfò tàbí kí wọ́n máa bá wọn fikùn lukùn. Aburú ni yóò gbẹ̀yìn ẹ̀ fún wọn àti fáwọn ọmọ Nàìjíríà pàápàá. Kò sí ohun tó lè gba Nàìjíríà sílẹ̀ ju kí ìjọba Tinubu kojú àwọn afẹ̀míṣòfò yìí lọ, tìbọn-tìbọn, tìbọ́ǹbù tìbọ́ǹbù, kí wọ́n sì lé wọn. Eléyìí ò ṣeé ṣe bí irinṣẹ́ ìjagun ńlá kò bá sí lọ́wọ́ àwọn ọmọ ogun tiwa o. Owó tíjọba sì gbọ́dọ̀ ná nìyẹn. Ẹ kó irinṣẹ́ gidi fáwọn sọ́jà wa. Eléyìí ò ní ṣeé ṣe bí agbẹ̀yìnbẹbọjẹ́ bá wà nínú àwọn ológun wa. Ìjọba Tinubu gbọ́dọ̀ béèrè fún ìwé gbogbo àwọn tí wọ́n gbà sí sọ́jà láti 2016 yìí, kí wọ́n yọ gbogbo àwọn tí wọ́n bá ti pàṣẹ Boko Haram tàbí ìdáríjì awúrúju kankan wọ inú iṣẹ́ ológun kúrò, kí wọ́n wá iṣẹ́ míì fún wọn. Bí àwọn náà bá sì rí pé apá àwọn kò ká ọ̀rọ̀ náà mọ́, kò sí ohun tó burú tí wọ́n bá béèrè ìrànlọ́wọ́ láti ìta o. Gbogbo eléyìí tí àwọn Tinubu bá lè ṣe yóò so èso rere láìpẹ́ rárá ni. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí í gúnyán, ká máa ro ẹ̀fọ́ pẹ̀lú ẹran adìyẹ, ká ní à ń gbé fún ọ̀tá wa jẹ, kí wọ́n jẹun tán kí wọ́n tún fọtí lé. Tí wọ́n bá yó tán, àwọn ọmọ wa ni wọn yóò fi agbára tó bá wà nínú wọn pa o. Ẹ jẹ́ ká kojú àwọn ọ̀tá wọ̀nyí. Ẹ lé gbogbo àwọn ọmọ Boko Haram kúrò nínú iṣẹ́ sọ́jà. Ẹ béèrè ìrànlọ́wọ́ níbi tí ẹ bá ti nílò ẹ, ohun gbogbo yóò sì yọrí sí rere. Àmọ́ ẹ má kówó fáwọn afẹ̀míṣòfò, ẹ má bá wọn jókòó mọ́, ẹ jìnnà sí wọn pátápátá. Ká jìnnà sí ejò tá a bẹ́ lórí, ikú tí ó pa ni à jìnnà sí ni. Èyí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, lágbára Ọlọ́run ni Nàìjíríà yóò borí wọn.
Bàbá yìí ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ìpalára tí ohun kìíní yìí mú dání ó ti pẹ́ láyé àwọn tí Buhari, gbogbo ọ̀rọ̀ ìdúnàdúrà yìí ti wà ńlẹ̀. Ìjọba tó fẹ́ ṣe lè dà. Ẹ wá gbọ́ ibi tí ọ̀rọ̀ náà tó dé, bóyá wọ́n á rí eléyìí, wọ́n á rí ẹ̀kọ́ kan tàbí ìkejì dìmú lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí. Ẹ gbọ́. Ṣẹ́rí àtúnṣe désàlẹ̀ kòkò ọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn afẹ̀míṣòfò ẹ̀dá, kí ló fẹ́ pa wá pọ̀ pẹ̀lú àwọn ará bí yìí? Kí ló fẹ́ fà á? Ẹ mọ̀ pé bá a ṣe ń bá wọn dúnàdúrà yìí, ó ń ró wọn lágbára ní gbogbo àwọn owó yìí. Àwa náà rí nǹkan tí wọ́n fi ń ṣe, wọ́n fi ń kó èròjà ogun wọlé ni, wọ́n fi ń róra wọn lágbára ni. Àwọn owó yìí, ẹ jẹ́ ká kó lọ síbi táwa náà á fi máa ró àwọn ikọ̀ ọmọ ológun wa lágbára. Ẹ gbọ́ ohun tí Yáyì sọ, àwọn ọmọ ológun tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò, àwọn náà ní àwọn mọ̀lẹ́bí, bàbá ìdílé kan ni wọ́n jẹ́. Ìjọba, ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká mú lò. Èyí tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀ lónìí, òun ni ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Àwọn èèyàn kan mẹ́nu bà wọ́n lọ́jọ́ mẹ́ta lẹ́nujọ́ mẹ́ta yìí ní pé kán lọ máa wo Nnamdi Kanu bí wọ́n ṣe lọ́wọ́ olóyè Sunday Ìgbòho bẹ́ẹ̀. Olóyè Sunday Ìgbòho, akọni, àkàndá ẹ̀dá tí Ọlọ́run fi ṣe ìrànlọ́wọ́ fún wa nílẹ̀ kóòtù òjìrè ni. Ẹ bá mi sọ fún àwọn èèyàn wípé bí wọ́n ṣe ń gbé olóyè Sunday Ìgbòho àti Nnamdi Kanu, bí wọ́n ṣe ń gbé wọn tira wọn, kí wọ́n stop ṣe bẹ́ẹ̀, wọ́n yàtọ̀. Olóyè Sunday Ìgbòho, ìfẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ní lọ́kàn ni wọ́n fi jáde ní ìgbà náà. Ṣe gbọ́ wípé ẹ̀mí kan bọ́ látọwọ́ wọn rí? Tọ́lọ́wọ́n ò dẹ̀ ní jẹ́. Olóyè Sunday Igboho, bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ ní ìgbà náà, wọ́n ń pariwo, wọ́n jáde. Àwọn èèyàn kan ní wọn gẹ́gẹ́ bí aláìda, àwọn èèyàn kan ní wọn gẹ́gẹ́ bí ṣóhun nìkan ni gbá kan tàmẹ̀dò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n mo fẹ́ fi yé yín lónìí wípé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ní ìgbà náà, gbogbo ohun tí wọ́n rí, ṣé kò tí ń jọ gàté? Ṣé kò tí ń jọra wọn báyìí? Ẹni tó yẹ wípé ká máa gbé gẹ̀gẹ̀ ni, kì í ṣe ẹni tó mọ ìfẹ́ ara rẹ̀ nìkan. Ó ti sacrifice so many things. Wọ́n ti ṣe oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ó yẹ ká máa gbóṣùbà káre fún wọn lójoojúmọ́ ni.
Èmi náà mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, olóyè Sunday Igboho ń rí wọ́n kọ̀ ń fẹ́ fi ohùn léde lásìkò yìí ni, torí pé àwọn èèyàn kan ń pè wọ́n. Ṣùgbọ́n èmi fẹ́ rọ olóyè Sunday Igboho, ẹ rárá máa wòye báyìí. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí pé ọmọ Yorùbá gba òmìnira, ẹ má yẹ̀ kúrò lọ́nà rẹ̀. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà la parí rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn ọmọ Yorùbá, gbogbo ohun tí mo sọ lónìí, gbogbo fọ́nrán tẹ rí lẹ́nìí, ẹ̀kọ́ tẹ bá rí pẹ́ lè dìmú níbẹ̀, ẹ dìmú. Olóyè Sunday Igboho, adarí gidi ni, ẹni tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere ni. Màá fẹ́ jẹ́ kẹ́ gbọ́ ohun tí ẹnìkan lórí struggle yìí náà ní fún ilẹ̀ Yorùbá, ohun tí àwọn náà sọ nípa olóyè Sunday Igboho àti àwọn nǹkan tó fi ara pẹ́ wọn. Kò ṣe má gbọ́ ní ọ̀rọ̀ tí ẹ fẹ́ gbọ́ yìí tí mo fẹ́ mú wá yìí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni, adarí tí wọ́n fi adarí rere tí wọ́n fi ń tọrọ fún àwọn adarí kan. Ẹ jẹ́ ká bá wọn débẹ̀. Bàbá Èkìtì wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ jẹ́ ká gbọ́.
Bẹ́ẹ̀nìyàn bá ṣẹ̀ka báwí, ẹni a bá báwí, tí ènìyàn bíi mẹ́fà, mẹ́rin, márùn-ún, méje, mẹ́jọ nínú èèyàn 20, táwọn èèyàn bíi 15 bá sọ wípé n tó ń ṣe yóò dáa, kó ní tó ń gbà pé n tó ń ṣe ò dáa, kó dẹ̀ tún bá. Ṣùgbọ́n tó bá sọ pé ohun tó ń ṣe yóò dáa, pé rárá, ẹ lè dá mi lẹ́bi, kò sẹ́ni tó ra data fún mi, èmi fúnra mi ni mò ń ra data fún ara mi, èmi fúnra mi ní kíni kan, I'm now independent kìíní, irú ẹni bẹ́ẹ̀ máa ń dógun ja ìlú ni. Tẹ bá rí àwọn tó ń sọ̀rọ̀ wọ́nranwọ̀nran níta, ẹ má gbọ́ títí wọn, wọn ò ní nǹkan ṣe. Àwọn mídíà abẹ́ẹ̀lé, àwọn mídíà tí ò ní nǹkan kan ṣe. Níbi tí a bá ọ̀rọ̀ òmìnira wa dé, ìrìn àjò òmìnira wa dé, ó ti kọjá ní tẹ́nìyàn kan máa wà nínú pálọ̀ ẹ̀ tó jẹ́ pé inú iye pálọ̀ nìkan ni ó ti máa ṣe, kó ṣáà ti gbé fóònù síwájú: "Ẹ̀yin ọmọ Yorùbá, mú Fúlàní ti tún wọlé o, ó ti tún wọlé." Ọdún 5 rèé, kó má jáde síta, ká má rí níta rí. Níbi ìkóríta tá a dé yìí, ìkóríta tá a jẹ́ pé a gbẹ́dọ̀ máa wọ ìlú kiri, ká lọ máa wo ọ̀nà tó lè gbà wọlé, bí a ṣe máa di. Àwa ti ṣètò the extent àti rí àwọn kan lẹ́yìn tó sọ pé tá a bá ti kófìrí wọn, ẹ pè wá lára àwọn agbésùmọ̀ agbófinró. Gbogbo ọ̀nà la gbẹ́dọ̀ ṣán kí ẹ̀mí ọmọ Yorùbá máa bọ́ lọ́wọ́ ọwọ́ mọ́. Kì í ṣe kéènìyàn kan gbé kó wà nínú ilé, nínú pálọ̀ ẹ̀, kó ṣáà ti gbé fídíò síta, kó máa sọ wọ́nranwọ̀nran nígboro ẹnu. Àwọn ajẹ̀bí mámà wọ́n máa ń dógun jà lónìí. Èmi sọ nínú ọ̀rọ̀ mi, mo ní ìtìjú gbogbo wa ni. Bódà mi ò jó Olúwaṣọlá Ebenezer, ẹ kú ọjọ́ mẹ́ta o, dára fún yín, ojú òní tìyín. Mo sọ nínú ọ̀rọ̀ mi, ìtìjú àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn tó wà nípò àṣẹ, àwọn ọba, àwọn ọ̀tọ̀kùlú, àwọn àgbààgbà, àtàwa tá a jẹ́ ọmọ, ìtìjú gbogbo wa ni. Ká máa ní k'Amẹ́ríkà máa bọ̀ wá bá wa lé Boko Haram lọ, Amẹ́ríkà máa bọ̀ wá bá wa lé Boko Haram lọ. Èyí nígbà tá a rí ọmọ, tá a rí àwọn ọ̀dọ́ tó dìde pé we are ready to face them, we are ready to face them. Fúlàní gbé embargo lé lórí, àwọn àgbààgbà wa dẹ̀ ń ti embargo yẹn lẹ́yìn. Ọdún kẹta rè tí bàbá Tinubu ń kí ló máa ná bàbá Tinubu pé embargo yẹn a ti lọ. Sunday Igboho ṣẹjọ́ lé Àbújá, ó ṣẹjọ́ ní ECOWAS, ó ṣẹjọ́ ní Ìbàdàn. Wọ́n sọ wípé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ní gbogbo rally tí Sunday Igboho ṣe, adìyẹ òkú. Àwọn tó compare Sunday Igboho mọ́ Nnamdi Kanu, brain box orí wọn ló ti fọ́, ló ti kó virus. Sunday Igboho did not declare Monday pé nílẹ̀ Yorùbá anybody ò gbọ́dọ̀ jáde, ẹni bá ti jáde síta ẹ máa pa. Kò Sunday Igboho pa ọmọ Yorùbá because he want to safeguard ọmọ Yorùbá, he want to defend the Yorùbás. He did not bó ṣe ń gbá struggle títí ẹ̀ kò gbà nígbà pé ọmọ Yorùbá tí ò bá ti gbọ́rọ̀ sí wa lẹ́nu ẹ̀ pa. Àwọn tí ò fẹ́ títí ẹ̀ gan tó ń sọ̀rọ̀ against ẹ̀ pé ó gbowó gbowó, tí irú àwọn ìbájáde síta ní bàbá Èkìtì mi ìran yín níṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ má bu ẹnikẹ́ni, à ń jà fún ìran Yorùbá ni.
Dé bàbá Èkìtì, kì í ṣe gbogbo ènìyàn náà ló máa gbá ohun tá à ń ṣe yìí. Ẹnu Sunday Igboho ni mo ti gbọ́ pé obìnrin tó bá ń sebẹ̀ ní kíṣìn, òun nìkan ló máa ń fojú finá, ṣùgbọ́n tọ́bẹ̀ bá jiná tán, ọ̀pọ̀ ènìyàn ní jẹ́. Pé bàbá Èkìtì à ń sebẹ̀ lọ́wọ́ ni. Not everybody ló máa accept, ló máa follow n tá à ń ṣe, ló máa follow n tá à ń ṣe. Pé bàbá Èkìtì, ẹ má bu ẹnikẹ́ni. Mo sọ nígbà yẹn lọ́hùn, mo ní àbùkù ni o. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, òun ló dá wàhálà sínú media. Amẹ́ríkà ń bọ̀, Amẹ́ríkà ò wá. Lára àwọn tó jẹ́ alágbára ilẹ̀ Yorùbá tá à ń wò gẹ́gẹ́ bí akọni, some support that America must come, some say that America must not come. Eh? Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú kan sọ pé k'Amẹ́ríkà máa bọ̀, àwọn olóṣèlú kan sọ pé America must not come. Yorùbá a ní ojú tá à ń tì mọ́ nígbà tí ń jẹ́ ń pè ní ọmọlúwàbí ti sọnù nínú ayé wa. Tí ọmọlúwàbí ò bá sọnù nínú ayé wa, ó yẹ ká rò ó. Ṣe ló yẹ táwọn ará ọ̀hún bá tẹ̀ máa wá, ṣe ló yẹ kí wọ́n bá wa parí ìjà pé kí ló dìjà sí yín láàrin? Wọ́n ń pa Fúlàní, ń pa wá, wá ń sá fún wọn, wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́. Àwọn àgbààgbà wa kọ́wọ́ gbéra, wọ́n ń wòran. Ọmọ wa tó tún jáde síta pé ó yá, ẹ má jágbà fún wọn, èyí tó pa wá èyí ó tó gẹ́. Lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló tún sọ pé ṣé òun nìkan ni Yorùbá ni? Ṣé òun nìkan ni Yorùbá ni? Àwa sọ pé Amẹ́ríkà, kámẹ́ríkà wá gbà wá o, kámẹ́ríkà wá gbà wá. Kí ni ṣe á? Ṣe ló yẹ kán wá parí ìjà? Bí United Nations bá máa wá, bí ECOWAS bá máa wá, èwo ló tún wà ń bẹ̀? Commonwealth bá máa wá, kán pè wá jòkó. Àwọn Fúlàní rèé, Yorùbá rèé, Ìgbò rèé, pé kí ló ṣẹlẹ̀? Ká wá sọ pé we are tired for this country, we don't want to be part of this country again. Ìwà ní kámẹ́ríkà máa bọ̀. That is àwọn tí ó support kámẹ́ríkà wá, wọ́n ti di olóṣèlú. Ẹ̀yin ò dẹ̀ kó nínú yàrá yín, ẹ̀yin ò kúrò nínú yàrá yín. Tẹ́ bá gbọ́ pé DSS bá bá bọ̀, ẹ fẹ́ dẹ̀ fẹ́ dànù ní. Àwa dẹ̀ ń fèsì wọn, wọ́n arrest wa. Nígbà tó bá rí pé àpààyàn, wọn á tún gbé wálẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé irọ́ náà fi ń rìnrìn àjò yìí. Àwọn kan ló lọ korúkọ lọ sọ́dọ̀ DSS o, àwọn kan ló mórúkọ lọ sọ́dọ̀ DSS, àwọn kan ló mú kọrọ lọ́dọ̀ DSS. Ọ̀tọ̀ lẹ́jọ́ tó ń rò fún bàbá Akíntóyè, ọ̀tọ̀ lẹ́jọ́ tó ń rò fún Káyọ̀dé Ẹ̀mọ́lá, ọ̀tọ̀ lẹ́jọ́ tó wà rò lọ́dọ̀ wa. Ẹjọ́ wa ń takora wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń ta, ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ lábẹ́. Ṣèbí fídíò tẹ́ ẹ rí lẹ̀ ń sọ, táwọn ẹ̀yẹ́ dẹ̀ ti jáde síta pé lóòótọ́ làwọn ṣe, Oríyọmí ò rán wọn o, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, kò sáfìjáde tá fẹ́ ṣe. Ẹ má bínú, torí lókè àwọn ti ṣe, àwọn ti sọ̀rọ̀ sí, àwọn ti ṣe gbá. Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣòṣèlú, a sọ fún wọn pé that is what we call the game of politics. Wọ́n fòṣèlú wọ̀nyí nìyẹn. Àwọn olóṣèlú ló ní àyínìke àti àyínípadà, àyínìke àti àyínípadà. Èyí tó yẹ ká ràn àrán àwọn tí ò fi tí ò ṣe sínú Yorùbá, tó jẹ́ pé wọ́n kàn fi Yorùbá jẹun ní ẹ̀ tó ń fi Yorùbá jẹun ní. Àwọn tó tún ṣe ẹ̀ tún kàn dẹ́mu wọn. Adẹ̀lẹ́ afẹ́ gba òmìnira. Ọlọ́gbọ́n dẹ̀ níwá, olóye níwá, ẹja jọ gbé pé wò. Ṣé irú àkókò yìí ló yẹ kí Yorùbá máa sọ pé kámẹ́ríkà máa bọ̀, nígbà tí kì í ṣe pé ìyà ènìyàn jẹ wá? Ní ìgbà kan, wọ́n ní àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wọ́n ń sùn party party party. Àwọn ọ̀dọ́ ti wá jí. Ìgbà táwọn ọ̀dọ́ wá jí làwọn àgbààgbà wá ṣẹ̀ wá hanrun. Kí ló máa ná àwọn alágbára ilẹ̀ Yorùbá? Ṣe no wanted yẹn, wọ́n gbẹ́dọ̀ gbé kúrò ńbẹ̀. Bọ̀bọ́ yìí ò ṣẹ̀, ọmọ yìí ò ṣẹ̀, ẹ má pa ìran mi mọ́ ni. Rally tó dẹ̀ ń ṣe, rally tó ń ṣe káàkiri, edìyẹ lásán, even sef à ń wọlé to the extent pé a tẹ kòkòrò mọ́lẹ̀.
Àtẹ kòkòrò mọ́lẹ̀. Àwa lọ́kọ́ ńlé, àwa ń fọwọ́ kó mi. Ìjà tó yẹ ká jà fún ara wa, a ṣẹ̀ wá ń nàgà àwọn ará àtakò máa bọ̀. Àwa fẹ́ tinú ìròkòdókò ìrókòjó that they will continue cause problem. What is the genesis of the problem that we have in Yorùbá land? Kì í ṣàwọn ni tó bá kí wọn lẹ́yìn tó gbé ìjọba fáwọn Fúlàní pé ẹ máa suppress wọn. Àwọn wọ̀nyí ní ọpọlọ jù yín lọ, àwọn wọ̀nyí ní brain jù yín lọ. Tí agbára bá bọ́ sọ́wọ́ wọn, you will be in trouble. Àwọn yẹn la wá kékeré kan wá gbà wálẹ̀. Ṣebí ẹ̀yin àgbà Yorùbá, ṣebí ẹ̀yin Yorùbá nínú gbàtà, àbí ṣé kìí ṣe gbogbo wa là ń ṣí dictionary àwọn bàbá wa ni pé ọmọ tó bá ṣípá ni bàbá ẹ̀ máa gbé? Kátẹ̀ kọ́kọ́ dálẹ̀ náà, kákọ̀ ìyà ìfún ara wa. Irọ́ o, irọ́. Amẹ́ríkà ni ọ̀rọ̀ Amẹ́ríkà wa bẹ̀rẹ̀ sí ń pín wa rẹ́pẹ́rẹ́pẹ́. Àwọn tó ní kámẹ́ríkà máa wà ó, Tinubu náà ń ṣiṣẹ́ fún wọn, ti dolóṣèlú. That is my own opinion, that is your own opinion. In any society, gbogbo wa ò lè jọ sùn ká korí síbì kan. Tá bá wá wò ó pé Amẹ́ríkà wá, Amẹ́ríkà má wá, ẹja fòtìlé lórí tó ìṣẹ̀lẹ̀ nínú meeting kan tá a ṣe lánàá. A and B ni àwa bẹ̀rẹ̀ sí pò ókè, ẹja lọ in vote, torí pé gbogbo wa ò lè jọ ronú bákan. Ṣùgbọ́n àwọn tí ò fẹ́ kàn án ṣe, let me tell you one thing. Àwọn kan wà tó jẹ́ wípé ẹ rò pé wọ́n ṣe Yorùbá Nation ni wọ́n fẹ́ kí Yorùbá ó lọ o, lórí owó YouTube, owó TikTok, owó Facebook. Wọ́n fẹ́ kọ́ṣà máa dàrú lójoojúmọ́ bọ̀tọ̀. Ọlọ́run ò ní fún wọn ṣe. Àwa tá a fi tinú fẹ́ dọ̀, tá à ń tẹ̀lé ọmọ Adéyẹmọ, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ọlọ́run ò ní fún wọn ṣe. Ilẹ̀ Yorùbá máa bọ́ kán lágbára jù bẹ́ẹ̀ lọ. A gbàgbọ́ pé wọn ò lágbára ju Olódùmarè lọ tó ṣẹ̀dá gbogbo wa. Ìran káàárọ̀ oòjíire máa bọ́ nínú ìgbèkùn tá a wà yìí. Ohun tó sọnù lọ́wọ́ àwọn bàbá wa ní 1914 yẹn, adániwáyé máa gbà fún wa nínú ìran yìí ni, ní generation yìí ni. Kì í ṣe pé generation yìí lè máa lọ lójú wa ló ti máa ṣẹlẹ̀. Àwọn bàbá kan wà, mo mọ àwọn bàbá yẹn ní Amẹ́ríkà, máa níbi daddy yá ó yìí máa pè mí láago 9 yìí ni. Táago 9 bá ti lù, gba daddy ẹ̀ tí sùn ni àwọn èèyàn kan níṣẹ́ ní ilẹ̀ Yorùbá mẹ́, àwọn fẹ́ máa monitor ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá yìí ni. They connect nothing. Nothing. If you are a real Yorùbá man, if you believe in your own Yorùbá man, kò sí ní tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Fúlàní o ní òkè lọ́hùn o. Kò sí tó kàn wá o, because àwọn gẹ́gẹ́gẹ́ ní problem wa tó ń pa wá rà. So we must secure our land. We must secure our land. Tí a bá kúrò nínú Nàìjíríà, t'Amẹ́ríkà bá wá dé, t'Amẹ́ríkà bá wá dé, ṣé wọ́n wá yọ Yorùbá sọ́tọ̀? Tó jẹ́ pé àwọn gan inú dídùn ní bọ́n ṣe ń wa gold wa, inú dídùn wọn ni bọ́n ṣe ń wa bitumen wa, bọ́n ṣe ń wa diamond wa, inú dídùn wọn ni bọ́n ṣe ń wa òkúta yìí, mo ti gbàgbé òkúta ó wà lẹ́kìtì wa mí báyìí, bọ́n ṣe ń wà tó kó ọrọ̀ ajé wa lọ. Inú dídùn wọn ni, inú dídùn wọn ni. Mo sọ̀rọ̀ kan tó yẹ kí àwa ọmọ Yorùbá máa fi kọrin sí àwọn tó wà ní ipò àṣẹ yìí létí àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, so called themselves a powerful man and a billionaire in Yorùbá land. Ìfipágbàjọba tó fail láìpẹ́ yìí, the 16 of them, they are Fulanis. 16 of them, they are all Fulanis. Tọ́ba wá succeed, what will be the hope of Yorùbás? Èkìtì tí mo wà yóò lè jẹ́ Fúlàní náà máa wá gbé wá as administrative. Wọ́n lè ṣètò díẹ̀ tó jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kó jẹ́ pé administrative wọn, kó jẹ́ pé Fúlàní ló máa wà ń bẹ̀.
Commissioner of police wọn kó jẹ́ pé Fúlàní ni. Everything about security kó jẹ́ pé Fúlàní ni. They will now start picking us one by one. Ààròyẹ ṣe ló yẹ kó gbàjọba yẹ, ṣe ló yẹ kó gbàjọba yẹ. We must think deep, think deep. Ọ̀rọ̀ wa wá dàbí ẹni tá a fẹ́ sun jẹ tó ń fepo rárá. We must not allow them to overcome us again. Tí Fúlàní bá ń rẹ́rìn tí ìran Yorùbá, kò í ṣe pé wọ́n fẹ́ wa dénú, ilẹ̀ wa náà fẹ́ gbà. That is why I pity those people who are still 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 tó yìí fi religion cover ojú wọn, that they can invite Gumi to Yoruba land, to Ibadan, a political headquarter of the Yoruba land. Tó lè invite Gumi wọ̀ because we are Muslim. I pity all of them. Nínú ìwádìí tí èmi ṣe, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan ṣe, tá a dẹ̀jọ́ kó papọ̀, tá a jọ rò lóòótọ́, nínú àwọn tó ti kú ikú oró lọ́wọ́ Fúlàní, 75% or 60% of them, they are Muslim. They are what? Muslim. Àwọn ará àwọn ọmọ ọmọ wọn títí wọn mùsùlùmí títí wọn kí wọ́n máa pa yín bíbá yìí, ẹ sì tún ní rapport pẹ̀lú wọn, ẹ rí pé ẹ ti yá wèrè. It is pity that Yorùbá will know the origin of our problem. Bí orú Emir Ìwó, mi ò fẹ́ pè ní ọba Ìwó ni o, Emir Ìwó, Mufti Ìwó, kí ló tún pè é, ṣé Dàdánì ni àbí ìkejì ẹ̀ Ìwó náà lọ́jọ́ wà. Eléyìí tọ́ ní àwọn tó pè ní ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ti jọyìn wọn, wọ́n pè kan ní Ajígini, Saidi Shitu. Name them. They are the problem of the Yoruba race because of the religion. Bó ṣe wà ó, mo sọ ti Kìrìsìtẹ́nì lánàá o, ẹni bá rí follow ẹ̀, mo ti ṣì ń bẹ̀ lórí wọn. Wọ́n ti gba owó tó fẹ́ gbà lánàá, wọ́n ti gba ìdá mẹ́wàá àtọrẹ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti padà sí London. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bóyá ó ti ní stop over ní London, àfẹ́sẹ̀ Amẹ́ríkà lénìí. They are not man of God. Tí wọ́n rí i pé ìkookò ìran Yorùbá wà nínú ìpọ́njú, wọn lè jáde síta pé no, we need our freedom, Yorùbá must be free. Ṣùgbọ́n wọ́n lè jáde nígbà tí Jonathan ò ṣe dáadáa, wọ́n kó àwọn ọmọ ìjọ wọn sẹ́yìn, 5 million march tán ya bòlú. But nígbà tí ikú dé, tán pa ìran Yorùbá, tán pa ọmọ ẹ̀ẹ́mẹ́yẹ, ọmọ Redeem, ọmọ Winner, ọmọ Mountain of Fire tán ti pa ni, ọmọ CAC tán ti pa, but they keep quiet. Let us see the reality. Bẹ́ẹ̀ bá fẹ́ bá àyàn jà, Yorùbá ní pé ẹjọ́ là ń kọ́ àìkọjà. Ẹ̀yin arítẹni máa wí fàpá àdìbò títí ẹ̀ mọ́lẹ̀. Mi ò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi, ẹ̀ ní bàjẹ́ náà lọ́wọ́ èmi náà. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Iṣẹ́ gbogbo wa ní. It is because àwọn àgbààgbà wa wọ́n keep quiet. Ó ń fún àwọn Fúlàní yẹn lórí ọ̀fẹ́ láti máa ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ wa. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá ṣáájú, tálàfin Ọ̀yọ́ tẹ̀lé lẹ́yìn, tí Ṣọ̀ún Ògún Ògbómọ̀ṣọ́, ọba Olúgbọ́n, Òṣèmọ̀wé Tòǹdó, Dèjì Tàkúrẹ́, Èwí Tadó, Ọwọ́ Ajérò, àwọn ọba kàǹkàkàkà, Ọwọ́ Ọbọ̀kún, ọba Ọ̀tún, Òré Ọ̀tún, ọba Ẹ̀gbá, ọba Èkó, ọba Ìbàdàn, ọba Ìjẹ̀bú, name all of them. Ṣe rò pé ìyà tá à ń jẹ lọ́wọ́ Fúlàní à á jẹ? No, the answer is no. Kí àwọn tó jẹ́ ọ̀tọ̀kùlú tá a mọ̀ pé wọ́n ti làmìlaka nínú ipò òṣèlú, former governor ni, present governor ni, former senator ni, present senator ni, former rep ni, present rep ni, kán dìde síta pẹ̀lú àwọn tí ò tí ì dípò kankan mú, kán dìde síta pé èyí tẹ́ ẹ pa ìran Yorùbá yìí, ó tó gẹ́. But they refuse to do it because they are afraid of Fulani.
Ìbá àwa péréte tá a tún tọ́lọ́run tún ń lò láti la ọ̀nà yẹn. You are now condemned them. Ẹ̀yin dẹ̀ wà nínú yàrá yín, do nothing for the Yorùbá race. Ebi gbogbo ayé náà lè ṣe jáde síta pé ẹ̀ ṣe Yorùbá nation mọ́. Èmi ò ní sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké yẹn, ṣùgbọ́n tí mo mọ̀ tó rí òwe Yorùbá sọ ni pé ọmọ tá a bá ń bá wí tí warùn kì yóò parun lójijì ni. Mo kí yín pé kú òru òwúrọ̀ o. Thou shall not allow it to sue you. Láti sue yín ni mo sọ o. Ẹ̀gá tẹ̀síwájú. Junction kan la tún dé, ìkóríta kan la tún wà yìí. Ẹ máa rántí àwọn ìpele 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 tá a ti là kọjá. Ìgbà kan náà ní Kóìkí o, okòwò rédíò jẹ́ Kóìkí o, okòwò rédíò mi Kóìkí o, okòwò rédíò wọn pa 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 pa. Kàkà kí ọmọ ọlọ́mọ ń lọlẹ̀, ó ń peléke sí ni. And I love that man. Kò tí ẹ̀ wó bẹ̀, kò wó bẹ̀. Ohun tó gbàgbọ́ ló ń tẹ̀síwájú nípa ẹ̀. If you truly that you believe in the freedom of the Yoruba land, that you know the only solution to this problem is total freedom, ẹ jẹ́ káwọn aláriwo máa pariwo. Màmá mi kan pè mí lé ní ohun tó ń gbọ́ tó ń wo màmá, ìkóríta kan náà la tún dé yẹ. We are moving forward, we are moving forward. Àwọn tó yẹ kó dá sí ti dá sí. We are moving forward, we are moving forward. Kì í ṣe ká dé ìkóríta kan ká má tẹ̀ra wa mọ́lẹ̀, ká má gera wa jẹ. Tá bá ti gera wa jẹ, ẹ jẹ́ ká tẹ̀síwájú, torí ìdàrúdàpọ̀ àárín wa, ìdùnnú àwọn ará bíbá ẹni láti lórí ọ̀fẹ́ àti wọlé náà fi máa sọ pé tí màálù bá súnké, ìdùnnú alápàtà ni. Thou shall not allow enemy to destroy the struggle in your hand. God bless you.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede.